Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 23 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Ọ̀rẹ́ tòótọ́. Ìwé orin, orin 402, Fẹ́ ẹnì kejì rẹ. Ẹ̀kọ́ àkọ́sórí: Ọ̀rẹ́ a máa fẹ́ni ní ìgbà gbogbo, ṣùgbọ́n arákùnrin li a bí fún ìgbà ìpọ́njú. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 17. Bíbélì kíkà: Ìwé Sámúẹ́lì kìíní orí 20 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Dáfídì sì sá kúrò ní Náótì ti Rámà, ó sì wá, ó sì wí lé Jónátánì pé, kí ni èmi ṣe? Kí ni ìwà búburú mi àti kí ni ẹ̀ṣẹ̀ mi ní ojú bàbá rẹ tí ó fi ń wá ọ̀nà àti pa mí? Òun sì wí fún un pé, kí a má rí, ìwọ kì yóò kú. Wò ó, bàbá mi kì yóò ṣe nǹkan ńlá tàbí kékeré láì sọ ọ́ lé etí mi. Ǹjẹ́ èé sì ṣe bàbá mi yóò fi pa nǹkan wọ̀nyí mọ́ fún mi? Nǹkan náà kò rí bẹ́ẹ̀. Dáfídì sì tún búra pé, bàbá rẹ ti mọ̀ pé èmi yóò rí ojú rere ní ọ̀dọ̀ rẹ. Òun sì wí pé, má ṣe jẹ́ kí Jónátánì kí ó mọ̀ nǹkan yìí, kí ó má bàa bínú. Ṣùgbọ́n nítòótọ́ bí Olúwa ti wà àti bí ọkàn rẹ̀ sì ti wà láàyè, iṣẹ́ kan ní ń bẹ láàrin èmi àti ikú. Jónátánì sì wí fún Dáfídì pé, ohunkóhun tí ọkàn rẹ bá ń fẹ́ wí, èmi yóò ṣe é fún ọ. Dáfídì sì wí fún Jónátánì pé, wò ó, ní ọ̀la ní oṣù tuntun, èmi kò sì gbọdọ̀ ṣe aláìbá ọba jókòó láti jẹun. Ṣùgbọ́n jẹ́ kí èmi kí ó lọ, kí èmi sì fi ara pamọ́ ní oko títí yóò fi di àṣálẹ́ ọjọ́ kẹta. Bí ó bá sì ṣe pé bàbá rẹ fẹ́ mi kù, kí o sì wí fún un pé, Dáfídì bẹ̀ mí láti súré lọ sí Bẹ́tílẹ́hẹ́mù ìlú rẹ̀, nítorí pé ẹbọ ọdún kan kò níbẹ̀ fún gbogbo ìdílé náà. Bí ó bá sì wí pé ó dára, àlàáfíà ń bẹ fún ìránṣẹ́ rẹ. Ṣùgbọ́n bí ó bá bínú púpọ̀, ǹjẹ́ kí ìwọ kí ó mọ̀ dájú pé búburú ni ó ń rò nínú rẹ̀. Ìwọ ó sì ṣe oore fún ìránṣẹ́ rẹ, nítorí pé ìwọ ti mú ìránṣẹ́ rẹ wọ inú májẹ̀mú Olúwa pẹ̀lú rẹ. Ṣùgbọ́n bí ìwà búburú bá ń bẹ ní ọwọ́ mi, ìwọ tìkára rẹ pa mí, èéṣe tí ìwọ ó fi mú mi tọ̀ bàbá rẹ lọ? Ẹ̀kọ́ wa tòní fi ìfẹ́ tòótọ́ àti agbára tí ó jinlẹ̀ hàn láàrin Dáfídì àti Jónátánì. Ní àkókò yìí, ọba Sọ́ọ̀lù ń wá ọ̀nà láti pa Dáfídì nítorí owú. Nígbà tí Dáfídì dààmú tó sì wà nínú ìbànújẹ́, ó yíjú sí Jónátánì, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, fún ìrànlọ́wọ́ àti òye tó ṣe kedere. Ohun tó ń ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ lórí ìdúróṣinṣin òtítọ́ àti májẹ̀mú ọ̀rẹ́. Ẹ̀kọ́ yìí kọ́ wa pé ní àkókò ewu àti àìní ìdánilójú, Ọlọ́run fúnni ní àwọn ọ̀rẹ́ olóòótọ́. Májẹ̀mú láàrin Dáfídì àti Jónátánì fi hàn pé ọ̀rẹ́ tòótọ́ ni a gbé lórí ìgbẹ́kẹ̀lé, ìdúróṣinṣin àti níní ìfẹ́ sí Ọlọ́run. Ìbádọ́rẹ̀ẹ́ pẹ̀lú Ọlọ́run ni a kọ́ lórí ìfaramọ́, ìṣòtítọ́ àti ìfẹ́ tí ó fi inú rere Ọlọ́run hàn. Ọ̀kan lára àwọn ìtàn tó dára jùlọ nínú Bíbélì ni ìfẹ́ tí ó wà láàrin Dáfídì àti Jónátánì. Ìgbà mẹ́ta ní Bíbélì kọ pé Jónátánì fẹ́ràn Dáfídì gẹ́gẹ́ bí ọkàn rẹ̀. Ìwé Sámúẹ́lì kìíní orí 18 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 3. Ìwé Sámúẹ́lì kìíní orí 20 ẹsẹ̀ 17. Kì í ṣe Jónátánì nìkan ni ọmọ Sọ́ọ̀lù tí ó fẹ́ràn Dáfídì. Míkálì, ọmọbìnrin Sọ́ọ̀lù àti ìyàwó Dáfídì fẹ́ràn Dáfídì. Ìwé Sámúẹ́lì kìíní orí 18 ẹsẹ̀ 20 pẹ̀lú. Ní ìparí, ìfẹ́ ní ìpìlẹ̀ ìgbésí ayé Kìrìsìtẹ́nì, kì í ṣe ìmọ̀lára lásán ni, ṣùgbọ́n àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Jésù kọ́ wa pé níní ìfẹ́ ara wa ní àmì jíjẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́. Nígbà tí àwọn onígbàgbọ́ bá ń rìn nínú ìfẹ́, wọ́n ń fi ìwà Ọlọ́run hàn sí ayé. Ẹ̀kọ́ àmúrelé: Ìfẹ́ ń ranni lọ́wọ́ láti wo àwọn ìbáṣepọ̀ sàn àti láti mú ìṣọ̀kan padà bọ̀ sípò. Àdúrà: Olúwa, ràn mí lọ́wọ́ láti ní àwọn ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run bíi Dáfídì àti Jónátánì. Kọ́ mi láti jẹ́ olóòótọ́, onírẹ̀lẹ̀ àti onínúure. Fún mi ní ọgbọ́n ní àkókò ìṣòro kí o sì yí mi ká pẹ̀lú àwọn ọ̀rẹ́ tí yóò mú mi súnmọ́ ọ.
Ní orúkọ Jésù, àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé orin Dáfídì orí ìkẹfà, orí ìkẹjọ dé orí ìkẹwàá, orí ìkẹrìnlá, orí ìkẹrìndínlógún, orí ìkọkàndínlógún dé orí ìkọkànléníogún. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.